Sẹ́ríkì Adébísí, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Pẹ̀lú ìyá wa Adébísí, ìyá Isiaka, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Abáyé dúpẹ́ púpọ̀. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yìí tó jẹ́ gidi méjì lórí yín kúnra wa bá yín dúpẹ́ oore yìí. Olúwa dákun má bòrè náà jẹ́. Ọlọ́run má bòrè náà jẹ́. Ìlú wa, ìlú Ìdọ̀fìàn, eléyìí kákọ́ ṣe má ṣe eléyìí láti mọ fún anú ìlú náà. Ìlú wa, ìlú Ìṣẹ́yìn, eléyìí kákọ́ ṣe, Ọlọ́run má ṣe eléyìí láti mọ fún anú ìlú náà. Ọlọ́run ọba méjèèjì tó gbé tó fi sọ̀dọ̀ ìlú náà, Olúwa dákun má bàlú méjèèjì náà jẹ́. Ọ̀dẹ̀dẹ̀ méjèèjì tó ní ìtòkó yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára rẹ̀. Ọlọ́run abẹ̀ ọ́, kò sí ní tá a ní tá a lè fi ṣe fún ọ, ìwọ lọ ní ká wá bẹ̀ ọ́. Ọ ní ẹ̀bẹ̀ mi wọ́n dà yín lóhùn. Ẹ̀bẹ̀ náà là ń bẹ̀ Olúwa mọ́sà jẹ́ pé wa o. Ìjòkó tá a bẹ̀rẹ̀ bá a ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú ìkọ́nà bí a parí ẹ̀ pẹ̀lú ayọ̀. Ọlá nàbì ìyá nàbì. Ọlá bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Kafa karabuka kamuya kiki kawa kifatu. Kafafuwa kaka kimika na minkadaki. Takuna le karai. Kakara uburi ufi kabadi. Tanki musaki sakatu katala kili kadaki kafa umabinka. Kamuya fiki kaya kifatu. Ya Rabbi bi Mustafa adi buduwai. Madadina ileka. Ya damasahila. Madadina ileka ya damasahila. Madadina ileka ya damasahila. Ọlọ́wọ́ náwó ẹ̀ múná tèmi. Ìwọ náà wá náwó tí ẹ bá lọ́wọ́. Ọlọ́wọ́ náwó ẹ̀ múná tèmi, má jẹ́ ká tèmi kò lófìfo. Má jẹ́ ká tèmi kò. Má jẹ́ ká tèmi kò lófìfo. Má jẹ́ ká tèmi kò lófìfo. Ọlọ́wọ́ náwó ẹ̀ múná tèmi, má jẹ́ ká tèmi kò lófìfo. Má jẹ́ ká tèmi kò lófìfo. Ìwà ọkọ ìyàwó àti ìyàwó ìtì wọlé. Àmọ́ bàbá wa Adébísí tó ọba wa, àwọn bàbá wa gan nílùú sẹ́ńtẹ́jà fún àwa náà látún wà yìí. Ẹ má bínú o, bó wá tèmi tiẹ̀ tó ní wá náwó àdúrà. Ànábì Muhammadu ó ní ìyẹ́ onímẹ̀yẹ fò, àdúrà dà gẹ́gẹ́ bí ẹyẹ, ìyẹ́ tí ó fi fò ní sàdá sàdá sàrà. Gbogbo tọ́lọ́kọ̀bọ̀ tí kálukú yín ná lórí ìjòkó yìí, olùwàdàpọ̀ Ọlọ́run ní jẹ́ náwó bànújẹ́ lórí ẹ̀. Gbogbo àwa náà jẹ́rú eléyìí ó tọ́ sọ́mọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn bá sì ti ṣe fún ọ náà dákun Ọlọ́run mẹ́jọ orí bànújẹ́ lẹ́yìn ẹ̀. Ọlá bisimilahi rahman rahim. Amana rasulu bima ursila ilayhi min rabbihi wal mu'minuna kullu amana billahi wal malaikatihi wa kutubihi wa rasulihi la nufarriqu bayna ahadin min rusuli. Wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat. Ma kasabat alayha rabbana la tu'akhidhna alayna. Àlùbáríkà aliyamudu lillahi.
Rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.
Àmín. Bismillah.
Wà níbi.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa nímọ̀ bí wọ́n ṣe lọ jókòó. Wọ́n ní kí gbogbo wa pátápátá ká máa sọ wípé Allahumma àmín.
Allahumma àmín.
Allahumma àmín o.
Allahumma àmín.
Allahumma àmín kún báyà kún.
Oya Allahumma
Gbogbo tí ẹ wí lọ́lọ́run o.
Oya Allahumma
Ìgbà ó máa fẹ́ aláwọ̀ mi o.
Allahumma àmín. Àlùbáríkà.
Alhamdulillahi rabbil alamin.
Maliki yawmidini, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Ẹ mọ́wọ́ ẹ̀kẹ́ fi wájú.
Àmín, àmín.
Ẹ̀fi wájú kẹ̀fi para.
Àmín, àmín.
Allahumma àmín o.
Allahumma àmín.
Ọlọ́run ọba ní àṣẹ.
Allahumma àmín.
Allahumma àmín kún báyà kún.
Oya Allahumma àmín.
Ẹ̀rí pé bàtà ti wọlé láti bẹ̀rẹ̀ ètò yìí, mo mú máikrófóònù bá ti kúrú làǹgà, asọ̀rọ̀ ànábì, àṣàṣàlátù fẹ́rẹ́fẹ́. Àwọn bàbá wa ìlú mọ̀ bọ́ síbẹ̀, wọ́n ṣàdúrà fún wa, wọ́n múnú àlùkùránì, wọ́n bùrẹ́ wa lára, gbogbo tó ń jẹ́ àlùbáríkà wọn ní ká máa gbà ń bẹ̀. Ṣùgbọ́n Yorùbá bọ̀, ẹ̀rí gbogbo tí mò ń sọ yẹn, I been speaking on behalf of Abolarin family. Wọ́n ní ẹnìkan kì í jáwádé. We have someone representing the family of Adebisi here. Ẹni yẹn ṣe bí ẹbí Adebisi. We want to know precisely why these people are here today. Kí náà tiẹ̀ torí ẹ̀ wá? Torí pé ṣe ní mo sọ fún wọn pé Alhaji wà lórí ìjókòó. Bẹ́ẹ̀ bá wà Alhaji lọ́ọ̀kan, ẹ mọ̀ ní wò tí ìjọba 20 ọdún lọ. Ọlọ́run ló sọ̀rọ̀ tiwa bẹ́ẹ̀ o, kì í ṣe èèyàn. Tẹ́ bá wo mọ́mì lórí ìjókòó, ẹ̀ máa ní ìyẹn lẹ́yìn ò lè tí kọjá 15. Tẹ́ bá tún wo style gèlè wọn wá ní òkè, bóyá yá yóò lè tí ju bí 12 lọ. Ọlọ́run ló sọ̀rọ̀ wọn tó ní kí wọ́n máa dán. Nídìí èyí, a ò mọ̀dí tó jẹ́ kó wá síbí. Oníbẹ̀ kíkẹ́ lọ sí kókó, àmì kíkẹ́ lọ sí kókó.
Ó yàtọ̀, right now.
Mẹ́kítẹ́ lọ sí kókó, àmì kíkẹ́ lọ sí kókó. Mẹ́kítẹ́ lọ sí kókó yìí gángan tó gbé yìí wá síbí. Mẹ́kítẹ́ lọ sí kókó yìí gángan tó gbé yìí wá síbí. Ṣẹ̀ṣẹ̀ gbọ́ mi gbọ́ mi bí mo ṣe ń kọrin kọrin.
Ẹ̀ṣẹ̀ ń gbọ́ ẹbí ó ṣe ń gbọ́. Ọ̀rọ̀ ọ̀gá kí ẹni náà bí wá.
Ṣẹ̀ṣẹ̀ gbọ́ mi gbọ́ mi bí mo ṣe ń kọrin.
Adélakẹ́ ẹ̀ṣẹ̀ ń gbọ́ bí ó ṣe ń gbọ́.
Àwọn mẹlẹ́bí ọ̀bọ̀ lọ́rùn. Àwọn mẹlẹ́bí ọ̀bọ̀ lọ́rùn. Ohun ẹ̀ka péré gbogbo iye làwọn ṣe lọ jẹ́ ní. Ẹ̀rọ bá bọ̀wọ̀ lórí rẹ̀ àwọn gangan ló ṣọjọ́ bí o. Ẹ̀rọ bọ̀ wọ́n ní wà níbí. Àwọn ni wọ́n tún ṣe wúyẹ́. Àwọn ọmọ wa méjì péré àwọn ohun ṣe graduation wọn. Dádì ṣẹ̀ṣẹ̀ gbọ́ mi gbọ́ mi bí mo ṣe ń
Ọlábísí ẹ̀ṣẹ̀ ń gbọ́ bí ó ṣe ń gbọ́. Ọ̀rọ̀ ẹni bí tó gbà ọlọ́pàá mi gbẹ́dùn ẹ̀.
Ọ̀rọ̀ ìjẹ̀bi ìyàwó ṣẹ̀ sílẹ̀, àlọ́pàá ni ẹjẹ́ àjọ lẹ́nu. Mo wá rí àwọn ẹbí Adébísí nígbà tí wọ́n yọ níbẹ̀ yẹn. Dádì wọ́n dúró báyìí, mọ́mí wọ́n dúró sọ́tún, dádì wọ́n dúró sọ́wọ́ àlàáfíà wọn. Àwọn méjèèjì wọ́n wá jíjú ọpẹ́ wọlé. Gbogbo àwọn ẹbí tó kù wọ́n jó tẹ̀lé wọn, wọ́n wá sọ wípé ọ̀rọ̀ àpọ́npọ́ ti bọ́m̀bà, ẹ wọlé pọ́npọ́ ti bọ́m̀bà, ẹ wọlé pọ́npọ́ ti bọ́m̀bà, ẹ wọlé pọ́npọ́ ti bọ́m̀bà, wọ́n wá ṣe báyìí pọ́npọ́ ti bọ́m̀bà, wọ́n jẹ́ wọlé, wọ́n wá jẹ́ wọlé, wọ́n ṣe pọ́npọ́ ti bọ́m̀bà, wọ́n ṣe pọ́npọ́ ti bọ́m̀bà, àti dádì mẹ́rin, àwọn ti dádì pọ́npọ́ ti bọ́m̀bà, wọ́n ṣe pọ́npọ́ ti bọ́m̀bà, wọ́n ṣe pọ́npọ́ ti bọ́m̀bà. Ẹ ṣàlàyé fún gbogbo àwọn ìdí tó jẹ́ ká rí ibi lónìí.
Sọ́ni wọlé tẹ̀mí nìkan rí. Torí Ọlọ́run ẹ bá yòókù ànábì dáadáa. Ìwọ tó o bá mọ̀ pé Ọlọ́run dàgbà, Ọlọ́run ju bàbá bàbá tó bí gbogbo bàbá bàbá lọ. Dákun bá mi yòókù ànábì lórí ìdúró.